Níbi tájínigbé ti fẹ́ gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí kan làwọn ọlọ́pàá pa á sí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọdẹ ìbílẹ̀ ti pa ajínigbé gbowó kan tí wọ́n sì tún dóòlà àwọn èèyàn méjì tí wọ́n wà nígbèkùn wọn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí níjọba ìbílẹ̀ Túngó nípínlẹ̀ náà. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún Suleiman Nguroje ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nílùú Yola tí í ṣe olú ìlú ìpínlẹ̀ ọ̀hún lọ́jọ́ Ajé Monde ọjọ́ kẹwàá oṣù kẹrin ọdún yìí. Ó ní ọ̀kan nínú àṣeyọrí ìlàkàkà àwọn agbófinró láti lè fòpin sáwọn ìwà ọ̀daràn bíi ìjínigbé, ìdígunjalè, jíjí màálùú kó àti gbígbé nǹkan ìjà olóró kiri lọ́nà àìtọ́ nípìnlẹ̀ náà ni èyí jẹ́. Suleiman ní wọ́n mú ajínigbé kan balẹ̀ lásìkò tóun pẹ̀lú àwọn yòókù ẹ̀ jáde síbi tí wọ́n ti fẹ́ gba mílíọ̀nù 2 náírà owó ìtúsílẹ̀ tí wọ́n béèrè fún lọ́wọ́ mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé. Báwọn afurasí ajínigbé yìí ṣe tajú kán rí àwọn agbófinró lọ́ọ̀kan ni wọ́n gbé omi ìjà kaná pẹ̀lú wọn tí wọ́n sì dojú ìbọn kọ ara wọn kí wọ́n bá lè ríbi sá lọ. Lásìkò náà ni àwọn agbófinró pa ọ̀kan nínú wọn, ṣùgbọ́n àwọn yòókù sá lọ pẹ̀lú ọgbẹ́ ìbọn tí wọ́n ti fara gbà. Alūkkóró ní àwọn agbófinró àtàwọn ọdẹ ọ̀hún ríbi dóòlà àwọn méjèèjì láì farapa, ìyẹn Suleiman Abdullahi ẹni ọdún 23 àti Ruwa Buba ọmọ ọdún 11 táwọn ajínigbé yìí mú sígbèkùn wọn. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa Àfọlábí Babátọ́lá gbóṣùbà ràbàǹdẹ̀ fún tẹ̀sán ọlọ́pàá Túngò àtàwọn ọdẹ agbègbè ibẹ̀ fún ìwà akin tí wọ́n fi hàn. Ó wáá ké sí àpapọ̀ ikọ̀ ọlọ́pàá àtàwọn ọdẹ ìbílẹ̀ yìí láti tọpasẹ̀ àwọn ajínigbé tí wọ́n ríbi jàjàbọ́ kí wọ́n lè rí i dájú pé wọn ò padà lọ tún kó ara wọn jọ láti máa ṣe àwọn èèyàn ní ṣùtá lápá ibòmíì nípìnlẹ̀ ọ̀hún. Bákan náà ni Babátọ́lá tún rọ àwọn olùgbé ìpínlẹ̀ náà láti máa fi tó àwọn agbófinró létí tí wọ́n bá kẹ́fín ibikíbi táwọn ọ̀daràn fi ṣe ibùba wọn, pàápàá jùlọ àwọn tí wọ́n bá rí pẹ̀lú àpá tàbí ojú egbò ọta ìbọn lára. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.